Ó sì máa padà sọ́dọ̀ ẹnìkan, a sì máa jẹ́jọ́, a sì máa jẹ́jọ́. So to know a good prophet, ó gbọ́dọ̀ máa yẹrùkú. Kì í ṣe ẹ nínú Bíbélì, Bible sọ wípé, níbo ló ti sọ?
Kà á jáde.
Níbo ló ti sọ jàre? CAC pastor, prophet, níbo ló ti sọ? Then kọlọ́run tó kó tó láti dá wòlíì mọ̀, number one. Ìkejì, kò ní fẹ́ràn obìnrin, torí ó ti kọ́gbọ́n lára Adam, ó ti kọ́gbọ́n lára family Lot, ó ti kọ́gbọ́n lára Samson. When you look at the book of Judges 1 verse 6, 7, 8, ó ní 70 ọba ni mo ti gé lọ́wọ́ àti àtàkùn ọwọ́ àti ẹsẹ̀. Ó ní bí mo ti ṣe ṣe fún wọn lọ́lọ́run ṣe. Ókè wo ní Sunday, tàbá rọmọ ọjọ́ tó wà bí ó lè dá sí ẹ lẹ́nu bá sọ̀rọ̀ ní ìjọ ìsà láti 29 years ago, tàbá ti fẹ́ ṣèkórè, ìṣẹ́dà kí obìnrin kan bímọ nírú ọ̀sẹ̀ tó kọjá, ká wá ṣèkómọ yẹn lọ́sẹ̀ yìí, ní ọ̀sẹ̀ ìkórè yẹn bẹ́ẹ̀. Bí mo ṣe dé ní Friday, tá a ṣayẹyẹ Tinubu ní Monday, ní Sátidé yẹn, ìkan nínú àwọn ọmọ ìjọ bímọ. Then àwọn èèyàn náà ti lọ́rọ̀ bí ó ṣe mọ̀ ní wọ́n ní ó ta ẹlágbájá ti bímọ ọmọ lóbìnrin. Wọn ní, "Daddy, báwo lẹ ṣe mọ̀? Obìnrin náà làṣẹ fẹ́ sọ fún yín." Lọ bèèrè lọ́wọ́ ìyá ọmọ yẹn. Nígbà tó oyún yẹn wà ní oṣù karùn-ún, torí daddy òun fẹ́ ṣínà, daddy máa ṣínà fún mi, daddy máa ṣínà fún mi, tó rọ́ọ̀kì tó rọ́ dànù, kò ní ìdíkò rọ́ọ̀kì. Jehovah Jésù Kristi Michael wọn. Madam yìí lòun fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ o, bàbá mi, ẹ fi àjùlọ hàn. Madam, àkọ́bí ọkùnrin ni. Ó ní bẹ́ẹ̀ ni, eléyìí tó tún fẹ́ bí tó wà nù ẹ̀yẹ obìnrin ni o, ṣùgbọ́n ọmọ ológo ńlá ni. Ayọ̀bámi, Ayọ̀kúnlé, Ayọ̀délé ló yẹ kó jẹ́. Ṣé wọ́n ń joyè ńlẹ̀ yín? Ó ní òtí ọ̀kẹ́ báwo rẹ̀ filẹ̀ ẹ jọ. Wọ́n bí ní Sátidé, Friday, ẹ̀ Sátọ̀dé yìí sìn, a máa ṣe kó mọ̀. Sunday a máa ṣe kórè.
Ìkórè ọmọdé.
Ṣé ó rí bẹ́ẹ̀ àbí ó rí bẹ́ẹ̀? Ìyẹn ló máa fi mọ̀ pé Jésù wà ń bí, ó wà. Ọ̀gá ògo wà ń bí, ó wà. Ẹni tó láyé wà ń bí, ó wà. Kò sọ́mọ ìjọ tó níyàwó méjì nínú church yìí.
Sorry.
Máa lé e dànù. Ẹsẹ̀ ẹsẹ̀ akàn ẹ̀yìn ọrùn ẹ.
Daddy, ó yẹ ká fi máa jèrè fún Kristi sà.
Ẹni church tọ̀dọ̀ tẹ̀ tó bá dálẹ̀ ọjọ́ ọ̀dọ́ ó máa tètè kún. So bó ṣe rí ní ìmú tó bá tiẹ̀ tètè rọ́mọjọ́ lè lọ́kọ́ ló tẹ̀ jẹ́rí kan tẹ̀mí sọ. A ti kó bára wa tẹ́lẹ̀ nígbà tá a ti ní ká jẹ́ kí èpò àlìkámọ̀ máa dàgbà. Kí ló fẹ́ gbà nú èpò? So then to know a good prophet again, consistency tó máa wà ní prophecy ẹ̀ a máa dàbí ní pé kí n ṣòun ló sọ. Ó dàbí kó máa bèrè lọ́wọ́ mi sí pé kí ló fẹ́ jẹ̀lẹ̀ ní Kánò. Mo fi hàn mí. Nígbà tí a ń dìbò, ẹnìkan pè mí láti Kánò gbàgbàgbàgbàgbàgbàgbà. Mo ní governor of Kano ó máa lose grip Kano, Kwankwaso máa win. Ẹni tí Kwankwaso mú kalẹ̀ àti the old emir of Kano, Sanusi Lamido, pé wọ́n máa gbà, wọ́n máa ṣe kí ni, wọ́n máa gba Kano padà. Lẹ́nu bá dẹ̀ gba Kano padà o, wọ́n máa lé emir tó wà lórí oyè yẹn kúrò, wọ́n máa lé Bayero kúrò. Sanusi máa padà wá, torí Sanusi ló náwó yẹn, òun ló ná owó tí wọ́n fi lé ẹ governor yẹn kúrò, Ganduje.
Ṣé Sanusi ń bọ̀ padà báyìí?
Yes, ó ń padà bọ̀, unless Tinubu bá bẹ̀ gẹ́gẹ́ bí tí nǹkan tẹ̀mí sọ pé kó wá ṣe mínísítà, torí kan méjì ní ti Sanusi ńlẹ̀ àti ṣe president Nàìjíríà àti ìkànnì máa múnú méjèèjì. So Sanusi máa fẹ́ padà títí ọba padà.